Bàbá sọ wọn fún Ògbómọ̀ṣọ́ land.
Kábíyèsí o.
Ẹ bá tún wí lẹ́ẹ̀kan sí i.
Kábíyèsí o.
Ẹ bá tún wí lẹ́ẹ̀kan sí i.
Kábíyèsí o.
Káwá rẹ nìkan kó wá jáde kó ní ẹ̀yà àbá àtẹ̀wé kábíyèsí kò tọ́ súnà káwá kọ́ńkéwú.
Allah.
صرف من العلم قد تعالى يرى الأئمة بالزكاة.
Ó ní ẹlẹ́kùnrin bàbá ọlọ́gbọ̀n sọ̀rọ̀ jáde yìí pẹ́.
Bí kílẹ̀ àyè.
Ọ̀pọ̀lọpọ̀ kan ní ìjà ọ̀pọ̀lọpọ̀ kan àwọn èèyàn dáadáa nù yín kò jẹ́ fura mọ̀ yín pé láwọn àwọn pàǹtí ń bẹ nù yín.
Allah. Allah.
Àwọn èèyàn dáadáa yín pọ̀ kò wá jẹ́ wọn mọ̀ yín pé ní inú wọn náà láti ráwọn èèyàn tó sọ ó kó àwọn àfáà gidi wọ́n sọ nídàkudà.
Allah.
Àwọn kéwo, àwọn oníkéwo òjijì, gbogbo àwọn bàbá àwọn yìí máàlì kíni wá àbí kíni wá. Ẹnìkan wá dé wá gbé wà bí àwa wá ń fẹ́ máa wá polówó yẹn fún wa. Wọ́n wá gbé wà bí wà níyà tó já sí wípé.
Allah.
Bàbá tó bí bínú sí, ó bínú sí kúrò láyé ni.
Allah.
Àbá gidi ni òbí rẹ̀ ó bínú sí kúrò láyé, ó sì ń pera rẹ̀ ní ìmáàmù gbogbo mùsùlùmí.
Al-Mufti.
Lánàá bàbá wa ni wọ́n gbẹ́jọ́ mẹ́jọ àbíjọ́ mẹ́ta a máa ṣe é àyè ẹ̀ dá mi lóhùn. Bóyá ìsìn lójú ọ̀nà ẹ̀bí dá mi lóhùn. Tọ̀ lẹ́nìí àwọn kan dìde, wọ́n lẹ́sìn ti yí àwọn ju àwọn sálàfù sọ́ọ́lì lọ. Wọ́n ní kájòkó ńjọ́ kẹta, kájòkó ńjọ́ mẹ́jọ, wọ́n ní bídíà ni, wọ́n ní kò tó súnà ní tí wọn ò máa ń tẹ́ ń pè ní súnà. Hasan al-Basri tábì yìí ni àbí tábì ò tábì yìí ni nínú àwọn sálàfù sọ́ọ́lì ló wà. Ó ní ọ̀rọ̀ rẹ̀ kan mo fẹ́ sọ lórí tó ní í ṣe pẹ̀lú ikú tí ó jẹ́ wáàsí fún gbogbo wa. Àwọn tí wọ́n lu ayé dáadáa tí wọ́n síra wọ́n ti lọ tipẹ́tipẹ́. Hasan al-Basri ní fọ́tò al-mautu dunya, al-maut ikú ó dojú ti ayé, ikú yẹ̀yẹ́ ayé, ikú yẹpẹrẹ ayé. Ó yẹpẹrẹ kò yẹpẹrẹ, alájọ owó dùn ní dàdí sí tó ń ti gbogbo humility tó fi ń ròyìn rẹ̀ látàárọ̀. Wọ́n yẹ pé tó wá wà humble tó jẹ́ pé ní Islam, it is all about humility. Kò yẹ kẹ́ni tó bá wà humble kú láyéláyé. Bàbá sọ wọn fún Ògbómọ̀ṣọ́ land.
Kábíyèsí o.
Ẹ bá tún wí lẹ́ẹ̀kan sí i.
Kábíyèsí o.
Ẹ bá tún wí lẹ́ẹ̀kan sí i.
Kábíyèsí o.
Káwá rẹ nìkan kó wá jáde kó ní ẹ̀yà àbá àtẹ̀wé kábíyèsí kò tọ́ súnà káwá kọ́ńkéwú.
Allah.
صرف من العلم قد تعالى يرى الأئمة بالزكاة.
Ó ní ẹlẹ́kùnrin bàbá ọlọ́gbọ̀n sọ̀rọ̀ jáde yìí pẹ́.
Bí kílẹ̀ àyè.
Ọ̀pọ̀lọpọ̀ kan ní ìjà ọ̀pọ̀lọpọ̀ kan àwọn èèyàn dáadáa nù yín kò jẹ́ fura mọ̀ yín pé láwọn àwọn pàǹtí ń bẹ nù yín.
Allah. Allah.
Àwọn èèyàn dáadáa yín pọ̀ kò wá jẹ́ wọn mọ̀ yín pé ní inú wọn náà láti ráwọn èèyàn tó sọ ó kó àwọn àfáà gidi wọ́n sọ nídàkudà.
Allah.
Àwọn kéwo, àwọn oníkéwo òjijì, gbogbo àwọn bàbá àwọn yìí máàlì kíni wá àbí kíni wá. Ẹnìkan wá dé wá gbé wà bí àwa wá ń fẹ́ máa wá polówó yẹn fún wa. Wọ́n wá gbé wà bí wà níyà tó já sí wípé.
Allah.
Bàbá tó bí bínú sí, ó bínú sí kúrò láyé ni.
Allah.
Àbá gidi ni òbí rẹ̀ ó bínú sí kúrò láyé, ó sì ń pera rẹ̀ ní ìmáàmù gbogbo mùsùlùmí.
Al-Mufti.
Allah.
Ìmáàmù Hasan al-Basri ní fadọ al-mawtu dunya, ikú ti dójú ti ayé, falamu yatruku lisi lubin fara. Kò wá jẹ́ ikú tó wá dójú ayé, kò wá jẹ́ sí, kò wá jẹ́ kó jẹ́ sí pé ní kò fi ìdùnnú lẹ̀ fẹ́ni ó bá ní lọ́gbọ́n. Wọ́n ń pè ọ ní àfáà lé nínú rẹ̀ wá nù pé ní ìwọ lọ ń lògbà lọ́wọ́. Ayé tí o mẹ́nìkan.
Allah.
Ayé àwọn kan wọn ò mọ. Allahu akbar.
Allahu akbar.
Níjọ́ wọn àná tá a bá fẹ́ lọ yídì, ẹnìkan bàbá kan ra 404 láti okùn oṣù kan, yídì wa oṣù kan láti máa lọ lè sọ fún wípé ní ẹ dákun bàbá ẹ gbé wa lọ sí yídì o, ẹ kà mọ́ mẹ́ni tí ó tẹ̀lé yìí o. A máa wá wò léèyàn ńláńlá, èèyàn ńlá sì ní lóòótọ́. Àwọn ọmọ rẹ̀ a máa wá á èyí ṣe wá ilé ayé wá báyìí. Èèyàn wá lè rán kan rú ẹni tí ń gán mọ́tò tí ń lọ lé bẹ̀bẹ̀ mọ́tò yìí dì lókòóṣù kan pé òun náà lè gún mọ́tò ní èsì.
Allah.
Ṣé ayé tàbí fẹ́ máa dunnú tí inú yín fẹ́ máa dunnú nù tọ́wọ́ yín bá pẹ́ à ọ̀rọ̀ tí ò rẹ́ lọ tí ò rẹ́ tí ò rẹ́. Allahu akbar.
Allahu akbar.
Níparí, máa fi ọ̀rọ̀ philosophy, philosophers, máa fi hẹ́ǹdì ẹ̀.
Ó dàbí.
Ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín. Tabaraka alladhi biyadihil mulk wa huwa ala gbogbo wa la mọ̀.
Àyà wo ló tẹ̀lé?
خلق الموت والحياة.
Alladhi khalaqal mawta wal hayata.
ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
Mo fẹ́ kílẹ̀ náà tún tèmi náà tún wọnú tẹ̀síìrì tí sẹ́ni tó ń gbọ́ ni o. Kìí ṣe nu Ramadan nìkan náà máa ń ṣe tẹ̀síìrì. Ọlọ́ni tabaraka alladhi.
تبارك الذي بيده الملك.
Títóbi ẹ̀mí Ọlọ́run Ọba, biyadi ilmulku, ọwọ́ mi èmi Ọlọ́run ní authority, gbogbo tí ń jẹ́ authority wa.
وهو على كل شيء قدير.
Supremacy kò sí lọ́wọ́ ẹnìkan, ọwọ́ èmi Ọlọ́run Ọba ló wà. Wa huwa ala kulli shay'in qadir, qadir ala kulli shay, alágbára ni mi lórí gbogbo nǹkan.
الذي خلق الموت والحياة.
Alladhi khalaqal mawta wal hayata, èmi lọ́ba tẹ́ pé ní khalaqal mawta, ó dá ikú, wal hayata.
ليبلوكم أيكم.
Wal hayata, ó tún wá dá ìsẹ̀mí. Ọlọ́run dá kọ ikú ṣáájú ìsẹ̀mí. Tí wọ́n bá béèrè nínú gbogbo ẹlẹ́sìn láyé, what is the philosophical reason behind life and death? The philosophical reason behind life and death, gbogbo àwọn àwé tó ṣáájú tẹ́yìn máa ń tẹ́ kọ́ wa, wọn ò rẹ́sì fọ̀. Kùránì ló wá dé ló ṣẹ̀ṣẹ̀ wá rẹ́sì fọ̀. Èsì tó rí fọ̀ ní wípé ní ikú tọ́lọ́run bá tarí ikú. A philosopher ó ní a medical doctor may not be a successful person. A lawyer may not be a successful person. A distinguished senator may not be a successful person. Wọ́n wá béèrè lọ́wọ́ ìpínlẹ̀ nígbà tó wá jásí pé gbogbo àwọn professor, àwọn náà ń pè ní professor náà ní àwọn tó ń pè ní they may not be a successful person. Okay, who are the successful persons? Philosopher yẹn wá sọ fún wa, kì í ṣe mùsùlùmí o. Ó ní ó wá tó ń pè ní àwọn oníròrí, bóyá ẹ ti kàwé The Man Who Saw Tomorrow, bẹ́ẹ̀ bá ka sẹ́ni ròrí ha wàláì Kúránì àtàdé ìjẹun bá nílàkà ìkòlè ìbọ̀ yìí. Ọ̀hún ẹ gbàgbé àwa tá a jẹ́ àṣà tá a jẹ́ màlìkì mẹ́ta náà ní principles wa tá a fi ń gbọ́ Ọlọ́run yé: alukuran, aladis àti làákàyè.
Allah.
Ìtòkùtù lọ́kùnrin ọmọ ìtú làákàyè lọ́ọ́ fi gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lélẹ́yìí, lọ́ọ́ fi lè ya mú yàtọ̀ láàrin Ọlọ́run àti Jésù Ọlọ́run ba. Àwọn èèyàn ní làákàyè, wọ́n ní làákàyè lọ́lọ́run sọ pé wọ́n máa yà kí lù wá ẹni tó tẹ̀yà bá nímọ̀ tó bá làákàyè ò lè ní mímọ̀. Ọpọlọ làá fi de ìmọ̀ kalẹ̀, ọ̀dẹ̀ yẹn bá ti ń wí ni ó máa lọ. Làákàyè làá máa fi kan mú kan. Philosopher yẹn wọ́n sọ yìí pé ní any professor tó bá wà, ó lè má láṣeyọrí. Ẹni tó máa láṣeyọrí, tó máa wà successful, ó ní is he who lives well and dies well.
Allahu Akbar.
Is he who lives well.
Well.
Ok, àwọn àbá wa tọwọ́ bọ̀ àṣìṣàrà yà bá ṣe tafsiri rẹ̀, kí ló lè mú yẹn lives well tí wàá fi dies well? Ó náà ní irú tí bàbá owó náà ní tí wọ́n ṣe yìí.
Allahu Akbar.
Kéèyàn mú ayé ní kékeré, kéèyàn mú ayé ní fúfú yẹ, káyé má kó má bàbàrà, ká bọ́ sórí mímbàrí, ká sọ mímbàrí di bú kí ló ń pè é nọ́ọ̀ àtànámùr, fíkìú tànámùr, bullet. Wọ́n pè fíkìú kan ní fíkìú tànámùr, bullying jurisprudence. Sẹ́yìn pé namuru, kí ni wọ́n pè namuru? Ẹ́ àmọ̀tẹ́kùn náà pè ní namiru, namiru àmọ̀tẹ́kùn ni kí a máa tànámàrà, kí ìwà wo ní bẹ lọ́wọ́ namiru? Ẹ́ wọ́n lọ́la sẹ́gbẹ́ ní àmọ̀tẹ́kùn owó yẹn ó fi ara sí yín ni.
Hayyakum Allah.
Nabi pé fíkìú yẹn ní fíkìú tànámùrì. Anabi sallallahu alaihi wasallam, man kana yu'minu billahi wal yawmil akhir falyaqul khairan Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Aw liyasmut.
Ẹ jẹ́ kí á gbé Ọlọ́run tóbi lẹ́ẹ̀kan náà. Níbi tí olóríire bá ti pọ̀ rẹpẹtẹ, á rí àwọn ìkókún náà níbẹ̀.
So nílọrin, Fúlàní ní jẹ ìmáàmù.
Akramakumullah.
Fúlàní tó tún wá ń jẹ ìmáàmù yẹn, ó tún nírú. Ah, ó nírú. Ìgbà tí Mọ́mù Bashir tí wọ́n gbéṣẹ́, bàbá yà, ẹ má yan mọ́rkàsì ní ìmáàmù o, ẹ má yan mọ́rkàsì o.
Radiyallahu ta'ala anhu.
Ah, ṣé mọ́rkàsì ń lọ tò fún ìmáàmù ni?
Allahu Bẹ́ẹ̀ni.
Ó ní bọ́n ṣe ń yàn. Tọ́lọ́ ń bá ní pé kó bọ́ sí mọ́rkàsì, ó lè di lọ́wọ́.
Allahu akbar. Bẹ́ẹ̀ni.
Níjọ́ àlàrúbá, ìjìmọ̀ tó dé, wọ́n announce ìmáàmù tuntun.
Akramakumullah. Akramakumullah. Allahu akbar.
Ìmáàmù tuntun yẹn, gbogbo wa náà la fẹ́ mí sí pé ah, nígbà tí ìmáàmù kan ti gbéṣẹ́, ìmáàmù kan papòdà, ìbí ó rọ́pò.
Bẹ́ẹ̀ni. Mímbà yóò gbọdọ̀ ṣòfò.
Kò gbọdọ̀ ṣòfò.
Akramakumullah.
So wọ́n wá yan ìmáàmù tuntun. Ìmáàmù tuntun yìí, àròyé ti wá lórí
Subhanakumullah.
Ìgbà tí bàbá wa Ìmáàmù Muhammadu Bashir
Radiyallahu ta'ala anhu.
tí wọ́n gbéṣẹ̀ náà, wọ́n gbà ẹ bá fẹ́ yan ìmáàmù o, wọ́n rò pé ìmáàmù Ìlọrin ò dàbí ìmáàmù ilẹ̀ Yorùbá.
Allahu akbar. Ìmáàmù Ìlọrin kò dàbí ìmáàmù ilẹ̀ Yorùbá.
Kò dàbí ìmáàmù ilẹ̀ Yorùbá.
Akramakumullah.
Wọn èèyàn náà ìbí fún ìmáàmù nílọrin.
Akramakumullah.
Ó sì nílé tó ń jẹ́.
Akramakumullah.
Ó láwọn tó ń jẹ́.
Akramakumullah sir.
Ní ẹ̀yìn lápèjúwe ní ìsìn níjẹ̀bú, Ìjẹ̀bú Òde, ètò tiwọn, wọ́n ti ní ìgbésẹ̀, wọ́n ní ìmáàmù náà ìbí ìkẹta àdínì.
Akramakumullah. Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir.
Ìkẹta yẹn ní ipò ìmáàmù kẹta.
Akramakumullah. Wọ́n á máa sún fúnra wọn.
Wọ́n á máa sún fúnra wọn. Tí ìmáàmù bá gbéṣẹ̀ ń bì lókè bí báyìí, òkè lọ́hùn yẹn náà ìbí ni ó yóò ti bọ́ bẹ́ẹ̀ automatically.
Yóò ti pìpì àkàlẹ̀.
Ẹ̀ tó ń bá tún gbéṣẹ̀ ẹ̀kẹta yẹn tó di náà ìbí, ẹ̀kẹta yẹn yóò wá di ìmáàmù.
Akramakumullah. Akramakumullah.
Wọ́n wàá tó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, yóò ṣe máa yí nìyẹn.
Yóò ṣe máa yí, yóò yí ká bẹ́ẹ̀.
Akramakumullah sir.
So Ìlọrin yàtọ̀. Ìbàdàn, ìmáàmù in council tó bá ti kúrò mọ́gàjí, ó yóò di pé ìmáàmù in council yẹn, mọ́gàjí yẹn wọ́n fi ń tò, mọ́gàjí lè ṣe nìsín, alálàáfà lè ṣe.
Akramakumullah.
So ẹni tí ìmáàmù bá kúrò ní ìmáàmù tó ti mọ́gàjí ní ó bóyá mọ́gàjí ní ó bọ́ síbì.
Ètò rẹ̀ ti wà lẹ́bẹ̀ẹ́.
Ètò ẹ ti wà ńlẹ̀ bẹ́ẹ̀ bọ́n ṣe yàn. Ìlọrin yàtọ̀. Àwọn tí ò wá mọ ètò Ìlọrin nígbà tí Ìmáàmù Bashir tó yẹ pé ọmọ kéékèèké ṣe ni wọn, ìgbà tí Ìmáàmù Bashir tí wọ́n gbéṣẹ̀, bàbá yà, "Ah, ẹ má yan mọ́rkàsì ní ìmáàmù, ẹ má yan mọ́rkàsì o.
Akramakumullah. Radiyallahu ta'ala anhu.
Ah, ṣé mọ́rkàsì ń lọ tó fún ìmáàmù ni?"
Allahu Bẹ́ẹ̀ni.
Ó ní bọ́n ṣe ń yàn. Tọ́lọ́ ń bá ní pé kó bọ́ sí mọ́rkàsì, ó lè di lọ́wọ́.
Allahu akbar. Bẹ́ẹ̀ni. Ma yaftahi Allahu linnasi min rahmatin
fala mumsika laha. So ìyẹn ó jẹ́ number one.
Akramakumullah.
Àìmọ̀ lọ́rin, àìmètò lọ́rin, òun lójú ó máa tẹnu bọ ní tí ó mọ̀.
Kódà ìmọ̀ ńkọ́ lọ́hún létò tiẹ̀ tí máa tó gan.
Bẹ́ẹ̀ ni. So nílọrin, Fúlàní ní jẹ ìmáàmù.
Akramakumullah.
Fúlàní tó tún wá ń jẹ ìmáàmù yẹn, ó tún nírú. Ah, ó nírú.
Ó nírú. Sọ pé Fúlàní ní mínísì.
Àrárá, wọ́n sì lè sọ pé ìmáàmù kan kú, wọ́n fẹ́ mú ìmáàmù kí gbogbo Fúlàní wá dìde pé ah, ó, rárá rárá, ó láwọn tí í jẹ. Ṣé wọ́n jẹ́ ń lé yín rí? Bẹ́ẹ̀ ni, ó wọlé.
Akramakumullah.
Wọ́n jẹ́ ń lé yín rí, kò wọlé nìyẹn. Bẹ́ẹ̀ ni.
La ilaha illallah.
Lẹ́yìn yẹn, tó bá jẹ́ half Fúlàní, wọn ò ní mú ẹ̀ kọ́kọ́ lọ gbàgbé yẹn lọ.
Ah, Fúlàní ò yé wa sà.
Ah, bóyá ìyá rẹ̀ ló jẹ́ Fúlàní, bàbá ò kì í ṣe Fúlàní, ah, kò lè lọ.
Ok sà. Half caste.
Half caste tó irú yẹn ò lè jẹ.
Akramakumullah.
Ó kàn dára ẹ̀ láàmú tó bá lọ ni. Ìyẹn bẹ́ẹ̀. Nínú àwọn Fúlàní yẹn náà, ẹrú ní Fúlàní kò lè jẹ. Oh, ẹrú, àwọn Fúlàní tó jẹ́rú kò lè jẹ.
Akramakumullah. Akramakumullah.
Ìyẹn bẹ́ẹ̀. Ẹni tí ò wá mọ bí wọ́n ṣe ń tò, kò sí ńlọrin, kò sì bá wọn mọ àṣà lọrin, wọ́n máa ń pe ẹ má fẹ́ nìkan jẹ́ o, ẹ má ta ló mọ̀ tí wọ́n fi ń jẹ.
Bẹ́ẹ̀ni pọ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ lùkọ́ ní dágbólu. So irú yẹn, èèyàn kọ́ dúró bẹ́ẹ̀.
Akramakumullah.
Ní àwọn bá máa mọ ọ̀bàkọ́ọ̀tì àwọn ulama, àwọn àìmọ̀ yẹn nínú ìtàn lọrin, kó lọ wo nǹkan tí bàbá kọ kalẹ̀.
Akramakumullah. Akramakumullah. Radiyallahu ta'ala anhu. Wọn Sheikh Adam.
So ìyẹn ó jẹ́ àlàyé lórí ẹ̀.
Akramakumullah.
But ní ìsìn, wọ́n wá yan imam tuntun níjọ́ àlàrúbá, wọ́n èyí sì mú òpè fi jẹ imam.
Akramakumullah.
Imam wa Muhammadu Bashir tí wọ́n lọ,
Radiyallahu ta'ala anhu.
Àjáza man ba'dahu, àjáza man qablahu wa at'aba man ba'dahu.
Eh,
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti lé standard.
Ah, wọ́n lè standard.
Akramakumullah.
Tí standard yẹn ò gbọdọ̀ wálẹ̀.
Allahu akbar. Tai.
Tí standard yẹn tí ò bá lè ba wọn, ó sì máa level.
Akramakumullah.
Kò gbọdọ̀ low.
Tí o bá ti lè jù wọ́n lọ.
Tí ò bá ti lè jù wọn lọ, kó máa level.
Akramakumullah.
But kó wá low, ah, ìyẹn jẹ́ nígbà tí àwọn á ní wọ́n yan ìmáàmù yìí, èmi ò lè lọ Ìlọrin.
Akramakumullah.
Mo wá ní àwọn nìkan bá aṣáájú wa tó wà ń lọrin, Kí wọ́n lọ kí bàbá wọn bá ìlú Ìlọrin.
Ṣéwù, ṣéwù, ṣéwù. Wallahu ya'simuka minan nas. La takhafu darakan wala takhsha. Wala hawla wala quwwata illa billah.
So èrò pọ̀ tí wọ́n ń ṣe. Wọ́n bá sì kúrò lọ́dọ̀ bàbá wọn bá Ìlọrin, kí wọ́n lọ ọ̀dọ̀ imam lórúkọ Markaz, lórúkọ Sheikh Adam, lórúkọ Markaz, lórúkọ mi.
Radiyallahu ta'ala anhu. Adama Allahu hayatakum.
So èrò tó pọ̀ yẹn kò lè jẹ́ kí àwọn ni wọ́n á sọ pé nǹkan dúró, kán lọ ilé wa lọ́mọdá.
Akramakumullah.
So ìmáàmù ó wá síbẹ̀, ó wá kí wọn níbẹ̀, kí wọ́n kí náà níbẹ̀ náà.
Allahu akbar.
So ó jẹ́ nǹkan tí wọ́n ṣe.
Subhanahu.
Wọ́n sì gbé, wọ́n sì ṣiṣẹ́ yẹn dáadáa.
Allahu akbar.
Rọ̀ísùn nìkọ́bà.
Adama Allahu hayatakum.
Wọ́n ṣiṣẹ́ yẹn dáadáa.
Allahu akbar. Wa fadilatu Sheikh ad-Doktor
Dr. Yusuf Juma Ilala.
Hafidhahullah wa ra'ah.
Wọ́n ṣiṣẹ́ yẹn dáadáa.
Allahu akbar.
Àti gbogbo àwọn tí ó wà ń bẹ̀.
Akramakumullah.
Iṣẹ́ yẹn tí wọ́n ṣe, ó fẹ́ lè máa já sí pé kí lèèyàn fẹ́ sọ.
Allahu akbar.
But ó kù nǹkan tí èèyàn máa sọ. Sọ nǹkan tí èèyàn máa sọ, òun náà ni màá sọ nísìn.
Akramakumullah.
Ń fún ìmáàmù ní nàṣíhà ni.
Akramakumullah. Ìmáàmù tuntun.
Ìmáàmù tuntun.
Akramakumullah.
Ń fún ní nàṣíhà ni. Nàṣíhà yẹn, ó lè ti máa gbọ́ oríṣiríṣi o, ó lè ti máa, àmọ́ èyí tí mo fẹ́ wí yóò fi kún.
Akramakumullah.
Yóò fi kún èyí tó gbọ́. Torí pé àsìkò méjì wà, ọ̀rọ̀ tẹ́ bá fẹ́ sọ fún yàn, ẹ jẹ́ kó tẹ́tí kó gbọ́ dáadáa.
Akramakumullah.
Àsìkò tí inú ẹ̀ ń dùn, ẹ jẹ́ kó farabalẹ̀ kó gbọ́, kò ní gbàgbé.
Allahu akbar.
Àsìkò tí inú ẹ̀ ń bàjẹ́, ẹ jẹ́ kó farabalẹ̀ kó gbọ́, kò ní gbàgbé.
Akramakumullah.
Yóò mú mi kí n sọ wípé innal imamata
أخلاق مطهرة فالعقل أولها والدين ثانيها، فالعقل أولها والدين ثانيها.
Al-imama, ipò imam.
الإمامة أخلاق مطهرة.
Akhlaqun mutahharatun, àwọn ọ̀wà kan ní tó mọ́.
فالعقل أولها والدين ثانيها.
Ẹ̀yọ́ bá jẹ́ imam, ọkọ̀ gbọ́dọ̀ ní làákàyè, ọkọ̀ gbọ́dọ̀ ní làákàyè.
Akramakumullah.
Làákàyè táwọn yẹn kì í ṣe làákàyè ẹ̀yìn mo lo ilé mẹ́lẹ̀. Gbogbo àwọn ànábì Ọlọ́run,
عليهم الصلاة
èyí tí ó bá ti bàlágà dé arba'ina sana, Ọlọ́run ègbè dìde, àyàfà Nábì Isa.
Akramakumullah. Alayhi salatu wassalam.
Òun nìkan ní òkú arba'in sana, ọjọ́ orí ò sì pẹ́. Òun náà pẹ́ láyé.
Allahu akbar.
33 ni.
La ilaha illallah.
Wàhálà tó sì dálẹ̀ ni òtán yìí. Wàhálà tó dálẹ̀ òtán.
Akramakumullah.
So gbogbo wọn máa ń dàgbà.
Wọ́n di sínú.
Wọ́n á dé sínú rushd.
Akramakumullah.
Sínú rushd yẹn, òun ni quwwatu ta'aqul.
Akramakumullah.
Tí wọ́n bá dé arba'in sana,
Subhanakumullah.
yóò ti dán wò rí wípé mo gbé nǹkan báyìí dán wò rí, mo gbé nǹkan báyìí dán wò rí. Èyí tó yí lọ́wọ́ yóò ti yí lọ́wọ́, èyí tí ò yí lọ́wọ́ yóò lọ gèrè ń bẹ̀.
Experience yóò ti dàgbà.
Experience yóò ti dàgbà.
وثلاثون قوة وشباب وهيام ولوعة وغرام، وإذا زاد بعد ذلك عشرا فكمال وشدة وتمام.
Ọmọdé bá tiẹ̀ ń ṣèyàn, kò tún gbọdọ̀ di 40 years kọ́mọdé máa ṣe. At a fool at 40, for a fool forever.
Akramakumullah.
So ìyẹn ó jẹ́.
فالعقل أولها والدين ثانيها، والعقل أولها والدين ثانيها.
العقل أولها. Ẹlẹ́ẹ̀kejì, ó gbọdọ̀ lẹ́sìn. Ìlí ẹ̀sìn yẹn pẹ̀lú ìnílàákàyè tó jiná kóró àti ẹ̀sìn yóò jẹ́ kó mọ bó nǹkan tó kù tó ń fẹ́ fi darí.
Akramakumullah.
والعلم ثالثها والحلم رابعها.
Al-ilmu
ثالثها.
Ìkẹta ẹ̀, ó gbọ́dọ̀ ní mímọ̀. Ó gbọ́dọ̀ ní Mímọ̀.
Mímọ̀.
Lẹ́yìn náà, gbogbo yẹn ó ní màá ní ti ìfọ́síwẹ́wẹ́ kan tí èèyàn máa gbọ́dọ̀ fọ́.
والحلم رابعها.
Hilmu, ọ̀tọ̀ ní sọ́bùrù, ọ̀tọ̀ ní hilmu. Hilmu ní kéèyàn ní sùúrù.
Akramakumullah.
Sùúrù nìyẹn, hilmu. Ó gbọ́dọ̀ ní sùúrù.
Ẹlẹ́ẹ̀kẹrin nìyẹn.
والجود خامسها والعرف ساديها.
Ẹlẹ́ẹ̀karùn-ún.
والجود خامسها.
Ẹlẹ́ẹ̀karùn-ún.
والعرف ساديها.
Ìmáàmù ègbówó nìkan ẹ pé má gbà, má gbà, má gbà, kò mọ́ fún yàn.
Kí lẹ́kọ̀ọ́ kan máa dún gbà.
Yóò kàn wípé wọ́n ń sọ̀kalẹ̀ lọ́dọ̀ ẹni wọn ègbèrú. Ìmáàmù kọ́ yẹn.
Aljudu.
والجود خامسها.
Yóò tọ́, yóò lọ rẹ, yóò máa tọrẹ.
والعرف.
Bó bá ní sùúrù.
أكرمكم الله.
Yóò máa tọrẹ, yóò yáwọ́.
Akramakumullah.
Kò ní fún pinpin, ọwọ́ ò ní ha, kò ní jẹ́ kó ń kìrò. So ìyẹn júùdù nìyẹn.
والجود خامسها والعرف ساديها.
Aha, ẹlẹ́ẹ̀kẹfà, àṣà wo là ń ṣe ń lọrin?
عرف البلاد.
Orúfù, àwọn àṣà wo là ń ṣe? Almuminuna ala shurutihim ma lam yuhallilu alharama aw yuharrimu alhalala.
أكرمكم الله.
Mùsùlùmí máa bẹ lórí àládà tí wọ́n bá ń ṣe lópin ìgbà táládà yẹn ò sọ haramu di ẹ̀tọ́, tí ò sọ ẹ̀tọ́ di haram.
Akramakumullah.
أكرمكم الله.
Aláṣà tá à ń ṣe ń lọrin, ìmáàmù tó dé kò ní sọ pé mo wá gbé kinní kan, mo wá wo kinní kan, mo ti wo tíra Bun Baz, mo ti wo tíra Uthaymin, ẹ má kúnlẹ̀ fún yẹn o. Ah, ò ní kúnlẹ̀ fún balọrin. Ah, ẹ mọ̀ pé so a sì kúnlẹ̀ fagbà.
Ní ti bí bọ̀wọ̀.
Ní ti bí bọ̀wọ̀ fún àti gbogbo gẹ́gẹ́ kan táwọn yìí, kò sí ìbọ̀wọ̀ ló wà ń bẹ̀, kò sí pé àpọ́nlé ló wà ń bẹ̀.
Ọmọdé bá tẹ̀lé bàbá gbà, kìí ṣe kó ń sin àgbàlagbà.
Rárá.
Ọ̀sán Ọlọ́run.
Ẹ wà á ní masájídà lè yọrọ ló ń jẹ bẹ́ẹ̀. Masájídù yàtọ̀ sí arkanu.
أكرمكم الله.
Ah, masájídù ibi tó ń forí balẹ̀ ní masájídù. Ẹ masjadu mufradu masájídù ẹ̀, ibi forí balẹ̀ ní masalachi, masalachi, ibi tá a ti ń kírun.
Allahu akbar. Oh. Ah ah.
Ah,
أكرمكم الله.
Masalachi, oní masalachi tá à ń pè masalachi.
Mùsọ́lá.
Musọ́lá ni.
Àyè tá a ti ń
Àyè tá a ti ń kírun. Oríkèéríkèé tá a wá fi ń kírun kọ́ ni masájídù.
Ká má dá ikọ́ rẹ̀ lọ́bẹ̀.
Rárá, kọ́ wá da ikọ́ ẹ̀ lọ. O mọ náà, o mọ sọ́rùfù nìyẹn. So ìyẹn Àrífín tí wọ́n kò wá alágbàlagbà, kò wá nawọ́ sí.
Àrífín tí wọ́n ṣe tẹ́lẹ̀. Wọ́n kì í bọ́nú súnà.
Kò wá nawọ́ sí.
Àgbà kan ságbàlagbà.
Àhán, kò wá sọ́là kì í tẹ̀.
Wọ́n ní Rasul sallallahu alaihi wasallam tẹ̀.
Ṣé wọn yìí tẹ̀ ń lu wọn ni?
Wọ́n gbé yóò dé lọ ní.
Àgọ́tẹ́ sí
Wọ́n á gbé no, ànẹ́bì gan wọ́n tẹ̀.
Sallallahu alaihi wasallam.
Ah,
والجود خامسها والعرف ساديها. والجود خامسها والعرف ساديها.
Orúfù wa nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹfà nìyẹn.
والبر سابعها.
Wọ́n á jẹ́ dáadáa, máa wá rí.
Akramakumullah.
والصبر ثامنها.
Ó wá látẹ̀mọ́ra, sọ́búrú nìyẹn.
أكرمكم الله.
Hílímù yàtọ̀ sí sọ́búrú, àtẹ̀mọ́ra nìyẹn. Rí kò lórí, gbọ́ kò lóògbọ́.
Akramakumullah.
Likulli maqalin maqal, likulli maqamin maqam, likulli maqamin rijal, wa likulli rijalin ahwal.
وأفعال.
So èèyàn gbọ́dọ̀ mọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ báwọn ni.
Ètò ní gbogbo ẹ̀.
Ètò ni.
Èèyàn gbọ́dọ̀ ṣe kútúbà òkú níbi ìyàwó.
Rárá, àìmọ̀kan nìyẹn.
Akramakumullah.
والشكر تاسعها واللين
Ẹlẹ́ẹ̀kẹsàn-án, ẹlẹ́ẹ̀kẹsàn-án, téèyàn bá ṣe oore fún ẹ, dúpẹ́ fún.
Allahu akbar.
Má ṣaláì mọ oore.
Wọ́n gbọ́dọ̀ dúró dandan ni kí wọ́n ṣe.
Wípé kò sí dandan, kò sí dandan. Tí wọ́n bá ṣe eré fún ẹ, dúpẹ́ fún wọn, sì mọ̀ wípé ẹni yìí ṣe oore fún mi.
Akramakumullah.
والشكر تاسعها واللين عاشيها.
Ẹlẹ́ẹ̀kẹsàn-án nìyẹn. Ọlọ́run ní in kunta faddan galizal qalb lanfaddu min hawlik.
ولو كنت فظا غليظ فبما رحمة من الله لنت لهم.
Pẹ̀lú ìkẹ́ Ọlọ́run òun ló fi rọ̀ fún wọn.
ولو كنت فظا غليظا غليظ القلب لانفضوا من حولك.
غليظ القلب. Tó bá jẹ́ni tó já sí pé ó le kókó ni.
Galiz al-qalb.
Tọkàn ẹ le.
غليظ القلب.
Tọkàn ẹ le. Lanfaddu min, wọ́n tún ká mọ́ ẹlẹ́gbẹ̀ẹ́.
لانفضوا من حولك. فاعف عنهم.
Mọ́jú kò fún wọn tí wọ́n bá ṣe tí ò dáa.
واستغفر لهم.
Tọrọ àforíjì fún wọn.
وشاورهم في الأمر.
Pé wọ́n dámọ̀ràn.
فإذا عزمت فتوكل على الله.
Àmọ́ tó bá wá pè wọ́n dámọ̀ràn, ìwọ ti mọ bí tó ń lọ. Wọ́n wá wá ó sample opinion. Tó bá béèrè ìmọ̀ràn ẹni kìíní sọ tiẹ̀, ó rẹ̀ ní títí ẹ fẹ́ jọ tiẹ̀ àbí kò tiẹ̀ má rí. Tó o bá rí tí gbogbo àwọn míì bá darí síbomi tó sì mọ̀ pé eléyìí lọ́nà.
Ó dẹ lójú.
Veto nìyẹn, veto.
أكرمكم الله.
Ìzà àzámtá.
وإذا عزمت فتوكل على الله.
Tó bá ló fẹ́ lo fítò yẹn, gbára lọ́lọ́run.
إن الله يحب المتوكلين.
Ọlọ́run fẹ́ràn ẹni tó bá gbára lé òkùnkùn. Naam.
واللين عاشيها.
Ọ̀rọ̀ fún wọn. Rírọ̀ yẹn kì í ṣe ti jàmbá.
والشكر تاسعها واللين عاشيها.
Kì í ṣe ti jàmbá. Ejò rọ̀.
La ilaha illallah.
Tó bá rí báyìí wọn yóò kò le.
لا يغرنك لين من فتى.
Má jẹ́ kí rírọ̀ yẹn, má jẹ́ kókó tàn jẹ́ báwọn èèyàn.
إن للحيات لينا يعتزل.
Torí rírọ̀ yẹn, ejò rọ̀. Gbéjò ṣe rọ̀ yẹn, àwọn èèyàn yóò yẹra fún, àwọn èèyàn yóò yẹra fún.
يعتزل. أنا مثل الماء سهل سائغ ومتى سخن هذا وقتل.
Dàbí omi, omi tútù, room temperature. Tó bá mú báyìí, yóò máa lọ yóò máa lọ tìrìntìrìn ni.
سهل سائغ. ومتى سخن
Wọ́n máa ta sòkínà. Àmọ́ tó bá ti gbé kaná,
هذا وقتل.
Yóò ṣe ṣùtá. Bẹ́ẹ̀ ni orí.
والشكر تاسعها واللين عاشيها، والشكر تاسعها واللين عاشيها.
Àdúró bẹ̀rẹ̀.
أكرمكم الله.
Al-imama, in tó wá ń jẹ́ imam, òpin o.
الإمامة نوعان.
Ìran méjì ni wọ́n. Pé ẹni tí ó bá jẹ ìmáàmù, wọ́n bá ní ìmáàmà, wọ́n ń jẹ ìmáàmù o, ìran méjì ni.
الإمامة الكبرى.
Al-imamatul kubra, khilafa.
وهي الخلافة.
Òun ni khilafa yìí pé khalifa, khalifa yẹn kì í ṣe tí kálukú ń jẹ́nu lé o. Èyí tí wọ́n ń jẹ tó jẹ́ khilafatul rushd.
Akramakumullah.
الخلافة والرئاسة لرعاية مصالح الأمة في الدين والدنيا.
والرئاسة. Òun yẹn head of state nìyẹn.
Ìyẹn kúrò ní ojúlé nìkan.
Ó kúrò lójúlé, head of state, presidency.
Akramakumullah.
Òun yẹn, irú yẹn kọ́ lèyí tó wá jẹ yìí.
والإمامة الصغرى.
Ẹlẹ́ẹ̀kejì. Imamatu sugra, òun ni ìmáàmù rátìbí.
وإمامة الصلاة وهي نوعان.
Ìyẹn náà ìran méjì tún ni. A máa rí ìmáàmù mọ́ṣáláṣí jímọ̀, mọ́ṣáláṣí ńlá, irú ẹ̀ ló jẹ yìí.
الإمامة
So ìwọ ni ìmáàmù gbogbogbò nílọrin. So ìmáàmù ńlá ni, ẹrù ńlá nìyẹn.
الله أكبر.
Allahu akbar.
Mọ̀ pé àwọn tó tò lẹ́yìn ẹ̀ tó ń kírun yẹn, o ò gbọ́dọ̀ kánjú kírun, o ò gbọ́dọ̀ fa kùnùkùnù lórí irun o.
Wabtaghi bayna zalika sabila.
Wabtaghi bayna dhalika sabila. Tó bá kánjú, o ò ṣírò ẹni tó dàgbà abẹni tí ò lálàáfíà tó tò lẹ́yìn ẹ̀. Tó bá ń fa kùnùkùnù, o ò ṣírò ẹni tára ẹ pé tára ẹ yá, tó yẹ pé ọ̀dọ́ sì ni, o ò ṣírò ẹ̀ mọ́ ni.
Akramakumullah.
أكرمكم الله.
Ó wá gbọ́dọ̀ wà láàrin méjèèjì.
Tó bá fẹ́ dá tiẹ̀.
Tó bá fẹ́ dá tiẹ̀ kí o lè gbé bákọ́rà látòkè délẹ̀.
فليخفف.
Ẹ́?
إذا صلى أحدكم للناس فليخفف.
Téèyàn bá ń kírun fáwọn èèyàn, ó ṣerun yẹn ní fúfú yẹ.
Akramakumullah.
فإن منهم الضعيف والسقيم والكبير.
Ọ̀lẹ wà nù wọn, ẹni tí ò lálàáfíà wà nù wọn, àgbàlagbà wà nù wọn.
وإذا صلى أحدكم لنفسه فليطول ما شاء.
Tóun tí wọ́n bá ń kírun fúnra ẹ, Suratul Baqara ló gùn jù. Tó bá wù ẹ́ kó gbé láti orí ajá alifu láàmì kó bá débi ẹ̀yìn amánà Rasul.
Kíra alákọ̀ọ́kọ́.
أكرمكم الله.
Ó bá lè múránù kíra káàkejì.
Àtò ó ń dàrún kí fúnra ẹni ẹ.
Àmọ́ tí bá ń kírun fáwọn
Àmọ́ òun kírun fáwọn èèyàn, yóò káfíf.
Bí sànàdì ni.
Àdéhùn ni àbí?
Sallallahu alaihi wasallam.
Ẹlẹ́ẹ̀kejì.
الإمامة لصلوات الخمس فقط.
Ìyẹn ìmáàmà àǹkírátì bí òun nìyẹn.
Nínú jímọ̀ nù.
Ìyẹn ò ní ìrun jímọ̀ nù.
أما الإمامة للصلاة كأن يتقدم واحد من الناس على الجماعة للابتداء به كالقائد أو الضابط الذي ينظم حركة الجيش. وهذه الإمامة هي المقصودة في هذا البحث. وقد أمر الله المسلمين أن يتبعوا إمامهم في الصلاة.
Torí Ìmáàmù afẹ́kírun ẹ̀ tí ẹnìkan ṣáájú, ẹni tẹ́ ti ṣáájú yẹn, ó dà gẹ́gẹ́ bí tí sọ́jà, àwọn sọ́jà tó wà tí wọ́n ń pe iṣẹ́ fúnra wọn,
ينظم حركة الجيش.
ẹnìkan ó líìdì wọn, òun ni ó máa peṣẹ́. Àwọn tó wà tí wọ́n tó yòókù, wọ́n máa gbọ́ iṣẹ́ tó ń bá ń pè, wọ́n máa tẹ̀lé.
وقد أمر الله المسلمين أن يتبعوا إمامهم في الصلاة وفي سائر أمور الدين.
Gbogbo ìmáàmù yẹn, Ọlọ́run ti ṣe ní kíní pé ẹ bá tẹ̀lé òun lẹ máa tẹ̀lé, ẹ gbọ́dọ̀ ṣáájú ẹ̀. Yòótàmù ìmáàmù Yẹ umu no, al-imamu man ya'tammu bihi iza sajadu, iza sajada sajadu, iza raka'a raka'u, Iza wala tasbiqu ahadukum al-imam.
Akramakumullah. Akramakumullah.
أكرمكم الله.
Ẹnì kan gbọ́dọ̀ gbáwájú imam. Ìmáàmù yìí kò tí rùkú jù, ẹ jẹ́ kí mi tètè rùkú rárá.
Àbí kò sálámà.
Àbí kò sálámà ṣáájú ẹ̀.
Ẹni tó fẹ́ bọ́ọ̀lù ẹnu mọ́tò ni tí dráìvà ò tí tẹ bírèkì.
Ọ̀sẹ̀ pé àbúrò iṣu kan fẹ́ jábọ́ díẹ̀, ìmáàmù yóò sì tí ì sálámà, kò tí ì ṣàtáyà, ẹ jẹ́ kí mi sáré ṣe tèmi kí n parí ẹ̀, kí n sáré ṣàtáyà rárá. Bó bá jábẹ́ yẹn, ó tuntun ìrun ẹ̀ kí ni.
Akramakumullah.
So ìyẹn bẹ́ẹ̀.
لقوله تعالى: يوم ندعو كل أناس بإمامهم فمن أوتي كتابه بيمينه فأولئك يقرؤون كتابهم ولا يظلمون فتيلا.
Àyà kan yẹn.
وأوضح القرآن أن الأئمة قسمان.
Kùránì wá pín pé àyàn ìmáàmù, àyàn ìmáàmù lọ gbà pé ìmáàmù ìran méjì ni o.
قسم أئمة الخير.
Àkọ́kọ́ bẹ́ẹ̀ làwọn ìmáàmù rẹ̀.
وقسم أئمة الشر.
Ẹlẹ́ẹ̀kejì, ìmáàmù bú.
أما أئمة الخير فهم الأنبياء وورثتهم من العلماء.
Ó rí ìmáàmù rẹ̀, ìyẹn làwọn ànẹ́bì. Àtàwọn tó bá jogún àwọn ànẹ́bì yẹn nínú àwọn àfà.
لقوله تعالى:
Fún gbólóhùn Ọlọ́run tó sọ wípé
وجعلناهم أئمة يهدون بأمرنا وأوحينا إليهم فعل الخيرات.
Waja'alnahum a'immatan.
وجعلناهم أئمة يهدون بأمرنا.
A ṣe wọ́n lànẹ́bì.
Akramakumullah.
وجعلناهم أئمة يهدون بأمرنا.
A ṣe wọ́n ní ìmáàmù. Wọ́n máa fa àwọn èèyàn mọ̀nà pẹ̀lú àṣẹ wa.
Akramakumullah.
وأوحينا إليهم الخيرات.
Àwa fi ránṣẹ́ sí wọn wípé fílà khairat, ìwà rí, àfi ránṣẹ́ sí wọn ní ìwà bú.
Allahu akbar.
وإقام الصلاة.
Àti kírun.
وإيتاء الزكاة.
Àti ìyọ zàká.
وكانوا لنا عابدين.
Gbogbo bí wọ́n ṣe rí yẹn, àwa ni wọ́n ń sìn. Ọlọ́run ò pé wọ́n pé wọ́n ń sìn yẹn lòmíì.
Allahu akbar.
الله أكبر.
Wọ́n bá ti síwájú àwọn yẹn, ọ̀dọ̀ Ọlọ́run làwọn dojúkọ.
Bẹ́ẹ̀ ni.
وجعلنا منهم أئمة يهدون بأمرنا لما صبروا.
A ṣe wọ́n lánàá sí ìmáàmù
يهدون بأمرنا.
fi àwọn èèyàn tí wọ́n ń fi àwọn èèyàn mọ̀nà, wọ́n máa mọ̀nà pẹ̀lú àṣẹ wa.
بأمرنا لما صبروا.
Nígbà tí wọ́n bá ní sùúrù tán lágbèmọ́ra.
وكانوا بآياتنا يوقنون. وكانوا بآياتنا يوقنون.
Ìyẹn kúrò bẹ́ẹ̀ ni, Kúrò bí ìyẹn ni.
وقال في ورثة الأنبياء: ثم أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا.
Ṣé ìyẹn ìyẹn la. Àtúnwá ṣàwọn èèyàn kan lẹ́ṣà.
ثم أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا.
àwọn àwa jogún mímọ̀ fún wọn, ajogun tíra fún wọn.
Akramakumullah.
فمنهم ظالم لنفسه.
Ó wà nù wọn o. Zalimun li nafsihi, ẹni tó ṣàbòsí fúnra ẹ̀.
ومنهم مقتصد.
Ẹlòmíràn yóò tún ṣe eré, yóò ṣàbúrú díẹ̀.
ومنهم سابق بالخيرات بإذن الله.
Ó ń da ìlú tiẹ̀, ó ń dà papọ̀. Ó wà nù wọn sabiqun bil khairat, rere lòun máa gbáwájú láti ṣe.
Allahu akbar. Allahu akbar.
ذلك هو الفضل الكبير.
Èyí tá a wí yẹn, òun lọlá tó ga jù.
Irú àwọn ìmáàmù yẹn ló wà ní first class.
First class.
أما أئمة الشر
Ọ̀ ara àwọn ìmáàmù bú.
فهم رؤساء الشرك
Àwọn aláburú o, àwọn ẹlẹ́bọ.
والكفر.
Kèfèrí ni wọ́n.
أمثال فرعون وجنوده ومن على شاكلتهم إلى يوم القيامة.
Gẹ́gẹ́ bí Fìràwọ́nà gẹ́gẹ́ àtàwọn ọmọ ogun ẹ̀. Àti wá àwọn tó bá jọ wọ́n bẹ́ẹ̀. Títí dọjọ́ gbé dàlùkìyámà.
قال تعالى:
Ìyẹn ni pé Fìràwọ́nà ò lè kúrò nílẹ̀ tán o, yóò máa bẹ.
Allahu akbar.
Àwọn fàráyìn náà nù ni.
Wọ́n tún sì wà káàkiri.
Àwọn nàmẹ́rìsà tó wá wà, àwọn nàmúrúzù wọ́n wà.
Allahu akbar.
Èèyàn máa yàrú wọn o.
Ọmọ jẹni tó wà kí n bà sókè tó jẹ́ pé gbére ọdẹ ló wà ń sálẹ̀.
Yóò wí láwà ní ọ̀tọ̀ nìkan tó kì wá bẹ́ tó dé mọ́ fìlà tó dé mọ́ láwà ní. Ẹ máa rí níta bí àṣà ara mọ́sárì wọ́n ní àlàálà min barra ìyàlàmọ́lọ́ min guwwa. Ẹ bá rí níta báyìí, àlàálà àlàálà ní ọmọ ẹ rí gbogbo ẹ̀tẹ̀sùbà lọ́wọ́ ẹ rẹ̀, ah, ẹni Ọlọ́run lélẹ́yìí. Àmọ́ ní kọ̀rọ̀, Ọlọ́run ló mọ nǹkan tó ń pè.
Allahu akbar.
Má yàrú bá ní.
قال تعالى: فقاتلوا أئمة الكفر.
Ọlọ́run pé ẹ bá ti rírú wọn bẹ́ẹ̀, ìmáàmù kúfùrù nìyẹn, ẹ bá wọn jà.
إنهم لا أيمان لهم.
Kò sádéhùn lọ́dọ̀ wọn.
Allahu akbar. Jàǹbá ni wọ́n.
Jàmbá.
لعلهم ينتهون.
Bóyá ẹ bá bá wọn jà yẹn, wọn ò ṣíwọ́.
Bàtà àwọn ìlànà ìyẹn gan wà ní
تعالى: وجعلناهم أئمة يدعون إلى النار.
Má jẹ́ ìmáàmù tí wọ́n máa tí ó máa pèpè lọ síbi iná.
Allahu akbar.
ويوم القيامة لا ينصرون.
Lọ́ba tíjọ́ ń gbé dàlùkì àmọ́ wọn kò ní rárá sí.
وأتبعناهم في هذه الدنيا لعنة.
A ti fi làánà, a ti fi tẹ̀lé wọn láyé.
ويوم القيامة هم من المقبوحين.
Ọlọ́run bá kó là wá bẹ̀.
Àmín.
Kó bá aṣọ ìmáàmù wa yìí.
Àmín.
Imam Bashir.
Imam Bashir.
Alimam Bashir Dasuki. Ọlọ́run bá kó bá aṣọ.
Àmín.
Ọlọ́run kó sì pẹ̀lú ẹ̀.
Àmín.
Kó dúró tì. Ọlá Al-Qur'an.
Akramakumullah.
Ọlá kíni?
عند بعد في الإمام Bashir Dasuki.
Bashir Dasuki Al-Fulani.
Al-Fulani. Akramakumullah.
Káàkọ́ fi làkájákùn lílá Ọlọ́run jẹ́ kó ló pẹ́.
Allahu akbar. Pé k'Ọlọ́run jẹ́ kí
آمين. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم، فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Àwa ṣe iná àti iná fóun náà fún ìmáàmù náà.
Al-Imam Bashir Dasuki.
Ọlọ́run bá kó dúró tì. Kó pẹ̀lú ẹ̀, kó gbàdúrà ẹ̀, kó gbàdúrà gbogbo wa náà.
Àmín.
Ọlá iná àti iná.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Àwọn rọ̀yísù nìkọ́bà àgbègbè àwọn markazi yìí tí wọ́n lọ bẹ̀, tí wọ́n lọ dúró tì wọ́n, tí wọ́n lọ pàdé ẹ̀, tí wọ́n gbà á lálejò.
Akramakumullah. Akramakumullah.
Ọlọ́run bá kó ṣe dáadáa fáwọn náà.
Àmín.
Ọlá Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا
Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò olómi ọgbọ́n ni ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá olómi ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò. Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n o.
Olómi ọgbọ́n, ètò mú ilé kan ní.
Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́ o. Ẹwà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kalẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́ kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n.